Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé Òjó Arówóṣafẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Fádèyí Olóró. Bí mo ṣe jẹ́ sí wọn, mo jẹ́ ọmọọṣẹ́ sí wọn. Èmi ni wọ́n ń pè ní Taiwo Badmus, aka Akere Fádèyí. Àwọn ló kọ́ mi níṣẹ́ tíátà láti 81 tí mo ti dé ọ̀dọ̀ wọn. Kódà àwọn gan-an ni mo ṣe atọ́kùn ẹ̀ wá sí Èkó yìí. Wọ́n dẹ̀ gbìyànjú díẹ̀ nínú ayé mi, wọ́n gbìyànjú díẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ṣùgbọ́n a fẹ́, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jù wá lọ. Ó ṣe fún ara, ó ṣe fún ẹbí, títí dìgbà tí wọ́n wà lórí àárẹ̀ yẹn. Bí àwọn èèyàn ṣe ń wá, ó tún nawọ́ àánú fún àwọn èèyàn pẹ̀lú bí òun náà ṣe nílò àánú lórí àárẹ̀. Àwọn èèyàn tún ń gba owó níbi tí ó ń ṣàánú dé títí di ọjọ́ ikú ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ìgbé ayé ẹ̀. Kò yá wèrè, kò dẹ̀ búgi jẹ. Ọlọ́run dẹ̀ tún yọ̀ǹda ọmọ fún. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹbí àti ará. Lórúkọ Jésù, gbogbo àwa tí a wà ní ìpéjọpọ̀ yìí, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí, Taiwo Badmus Akere Fádèyí. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé, ẹ ṣé. Gbogbo èèyàn tó ń ṣe gbogbo èèyàn náà ti mọ̀ pé àbúrò Gbẹ́ngà Adébóyè ni mí. Mo mọ Fádèyí Olóró through Gbẹ́ngà Adébóyè ní mìíràn nígbà yẹn. So gbogbo bá ṣe ń kópa nígbà yẹn kọ́ la fẹ́ sọ, àbí a fẹ́ sọ bí wọ́n ṣe jẹ́. Fádèyí Olóró jẹ́ sí èmi ni o, mo rí wọn bí ẹni tí kò kí ń tí òun rí ọmọdé bí ọmọdé, tó máa ń rí ọmọdé bí ọ̀rẹ́, because èmi mo dàbí ọ̀rẹ́, a yọra wa lẹ́nu gan. Tí bá káwọn pictures kan sí wá síbi ẹ̀rí bá ṣe yọra wa lẹ́nu tí mo jókòó lórí ẹ̀, mo máa ń dà wọ́n láàmú gan. In fact, èmi ń ṣiṣẹ́ ní Trans Entertainment nígbà kan, àwọn náà máa ń wá sí ọ́fíìsì ọ̀gá wọn, Bàbá Àwòrò. So láti bẹ̀ẹ́ lọ, tó bá wà ní location, a kàn máa ṣeré lọ. In fact, àwọn náà kọ́ mi bí èèyàn ṣe máa mu Dubonnet àti milk. Ọtí tí mo mọ̀ mọ́ wọn nìyẹn, tí mo mọ̀ wípé ẹ̀sùn wọn àmọ́ sóta bá lọ, a máa ṣeré, a máa sọ̀rọ̀, a máa rojọ́. Tó bá náà fẹ́ ṣe nǹkan tí èmi bá sọ fún wọn pé bọ̀dá àṣe, wọ́n máa ń gbọ́ràn sí mi lẹ́nu gan. Seriously, mo ṣáà rí i pé wọ́n like ọmọdé. That's the only thing tèmi lè sọ nípa wọn. Ṣe mọ̀ pé ó pọ̀, mo fẹ́ fáwọn èèyàn míì láyè láti tún sọ kókó mi. Mo kàn fẹ́ jẹ́ kí kókó yẹn kó jẹ́ ọkàn. Wọ́n fẹ́ràn ọmọdé gan. It's so wonderful. Tó yẹ pé ìgbà tí mo gbọ́ wípé wọ́n sick, máa sọ pé ẹ bọ̀dá, ẹ mọ̀mọ́ kú, ẹ má gbọ́dọ̀ kú. Ṣùgbọ́n kò sí kò gbọ́dọ̀ kú láyé. Tá a bá ń sọ wípé èèyàn ò gbọ́dọ̀ kú, ikú ò tí ì dé ni. Ó ní mo ṣe máa ń sọ wípé ìfò tó bá ní iṣẹ́ oníṣẹ́, tí èèyàn bá ti ṣiṣẹ́ yẹn, tó bá ti di wípé àárẹ̀ ọkàn fẹ́ mú ẹ, tètè tọ́jú ara ẹ. Èèyàn wà ní hospital báyìí, oníṣẹ́ àwa ẹlòmíì jìrọ̀ ẹ, ó mì pé kò sí kò gbọ́dọ̀ kú. Ṣùgbọ́n inú mi dùn wípé wọn ò kú bẹ́ẹ̀ lásán. Wọ́n forúkọ sáyé, wọ́n fi iṣẹ́ rere sáyé, wọ́n fi ọmọ sáyé, wọ́n dẹ̀ ṣẹ́kù sáyé, wọn ò dẹ̀ ní kú láéláé. Torí pé nínú àwọn iṣẹ́ gan tó ti ṣe sílẹ̀, táwọn èèyàn bá fẹ́ rántí old days, tó bá lọ gbé old days jáde, àwọn èèyàn sì máa ń fẹ́ dúró wípé wọ́n fẹ́ wò, because mo rántí nígbà yẹn, mi ò tí mọ̀ wọn nígbà tá a ṣe àrélù o, but mo mọ̀ pé ojú títì máa ń dà ní. In fact, àwa ò kí ń wo tẹlifíṣàn nílé èèyàn o, ṣùgbọ́n tí iná bá lọ, àwa ò lọ wo tẹlifíṣàn ní ọ̀pẹ̀jìn torí a fẹ́ miss àrélù. So mo gbàdúrà wípé gbogbo ẹbí pátápátá, Ọlọ́run Olódùmarè á tù wá nínú. Bọ̀dá Fádèyí ò kì í ṣòkú ọ̀fọ̀ o, but òkú ìbànújẹ́ ló jẹ́ fún wa torí wípé a fẹ́ kí wọ́n lọ báyìí. Gbogbo àwa tá a wá wà ń bíbá ilé ní, tá a bá ń padà lọ sí àyè wa nítorí pé a wá síbi wake Fádèyí Olóró tàbí tí a tún máa wá síbi òkú wọn lọ́la, wọn ò ní kọ ìrántí ìbànújẹ́ sílẹ̀ fún òkú yìí títí tá a fi máa ṣe tán. Àdélébáre, àrìnàkóre.